Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì kúkú ni gbogbo tí ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ yìí, pàápàá jùlọ látàárọ̀, kàyéfì ni. Ẹ tún kún lélẹ̀kan sí láti kóòtù lónìí. Ṣé Yorùbá ní ẹkú ilé báyìí náà là ń kó nílé o, ẹ káàbọ̀ náà là ń kérò ọ̀nà. Ẹni tí ò kí ní kú ilé ó pàdánù ẹ káàbọ̀. Ẹ kú iṣẹ́ òní fún gbogbo ẹ̀yin tí ilẹ̀ ti ṣú nílùú tẹ̀ tí ń wò mí. Ẹ kú àtòrọ̀, ẹ kú dààmú, ẹ kú kó lè dà. Ọlọ́run Elédùà kúkú bá wa fi kèké dáadáa, yóò bá wa fi iléeṣẹ́ wa, yóò bá wa déṣẹ́ wa ládé. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ̀ ṣe wà nílùú òyìnbó káàkiri, tẹ̀ ṣe wà ń biṣẹ́, ẹ̀ ń ṣẹ̀ débi iṣẹ́ ni, àbẹ̀ tí ń gbé, ẹ ti ń gbé gbáradì láti close fúnṣẹ́ tèmi. Ní agbára Ọlọ́run ọba, ọkọ̀ ọba àdọ́ba ò ní ṣayín lẹ́sẹ̀ o, ẹ ní ṣàṣìṣe, àṣetáàbọ̀ ò ní báyìí, stray bullet kò ní báyìí, kò ní bá àwọn ọmọ yín. Irú tó wá ṣẹlẹ̀ tá à ń gbé case ẹ̀ yìí kò ní tọ́ sí yín o, kò ní tọ́ sí mi, kò ní tọ́ sáwọn ọmọ tí wọ́n tara wa jáde. Ẹni tí ó tọ́ sí tá a mọ̀ kò ní tọ́ sí pẹ̀lú ògo Ọlọ́run. Tó ẹ kú àtòrọ̀, ẹ kú wàhálà, ẹ kú fetílẹ́kọ̀ọ́. Ẹ tún kú lélẹ̀kan sí i, nítorí pé mo sọ fún yín lọ́sàn-án, ẹ̀yin tẹ́ wo fídíò tọ̀sán yìí, mo sọ fún yín pé mò ń padà bọ̀ gẹ́gẹ́ bí ìṣesí wa títí tí wọ́n fi parí case lónìí náà la fi dúró, tá a fi ń retí pétò kí ni wọ́n bá bọ̀. Wọ́n sì ti adjourn case. Lágbára Ọlọ́run, on the 14 ni wọ́n ní kán padà wá. Ọjọ́ 14 oṣù keje tí í ṣe July ni wọ́n ní kán padà wá o. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká gbọ́ ń tá a mú bọ̀ ní pátápátá lónìí. Eléyìí ni wọ́n pè ní final report. Inú ẹ̀lẹ́ ti máa ń gbọ́rọ̀ lẹ́nu akọ̀ròyìn wa tí ń jẹ́ Rabila Lawal. Òun á summarize gbogbo ntẹ́mi bá sọ pátá, gbogbo bọ́ọ̀hún ṣe rí lónìí lòun máa summarize tẹ́gbọ̀n. Bákan náà ni pé arábìnrin tó wá ṣe onídùúró tí wọ́n wá dúró fún Barrister Fẹ́mi Fálànà, ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà, torí pàwọn náà sọ̀rọ̀ ilẹ̀kùn tó pẹ́pẹ́yẹ pọmọ ní kóòtù lénìí. Mi ò gbọ́dọ̀ tàn yín. Ẹ wò ó, báwo ni kí n ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀ kọjá ẹnu, àmọ́ ṣé kí n má tàn yín, ibi tá a rò pé yóò wò sí ni ó padà wò sínú tá à ń bá bọ̀ yìí, torí pé mo ṣe mọ̀ lónìí pé, àti pé mo ti mọ̀ tipẹ́ ná wípé àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún Timothy, àwọn tí wọ́n dáńtọ́, tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun ni wọ́n. Ṣẹ́rí gbogbo atótónu tá à ń ṣe látọjọ́ yìí, gbogbo prosecuting witnesses tí wọ́n pè, defence witnesses tí wọ́n pè, ṣẹ́rí tán bá fẹjọ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin àtàwọn kọ̀ọ̀kan nínú case yẹn, kì í ṣe ẹ̀sùn tí yẹ ẹ̀ pọ̀, kì í sì ṣe ẹ̀sùn kan tó lẹ́sẹ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé wa ni wípé àwọn kí náà pé ẹ̀rí Tó wá nílé ẹjọ́ tó pọ̀ nílẹ̀, ó fẹ́ lè má sí ẹ̀rí kan tí ò náwó sí Adédoyin wípé ó mọ̀ ń pa ọ̀rọ̀ yìí. Mi ò sọ pé òun ló pa o, ilé ẹjọ́ ló lè sọ pé òun ló pa. Àmọ́ àwọn ẹ̀rí kan wà tó jẹ́ pé wọ́n nawọ́ sí Adédoyin pé kò mọ̀ ń pa ẹ̀yẹn, irọ́ ni, ó mọ̀ ń pa case, torí pé béèyàn bá Yorùbá ní bó bá dọ́kọ, ìwọ náà ti dórin ẹ̀sẹ̀. Ẹ gbọ́, ọmọ Yorùbá lọ̀rọ̀ yẹn lè yé, àtẹ̀yìn bàbá mi, àtẹ̀yìn ìyá mi tẹ́ ẹ bí wa ní ọ̀rọ̀ tí mo sọ yẹn lè yé. Ẹlòmíín gbà mí àdórin ẹ̀sẹ̀, béèyàn ò bá rìn kó rin ojú ọ̀nà, bó bá rìn kó jọyàn, a máa mú un gbà mí pé ó jọ ẹ́. Ilé ẹjọ́ ò sì mọ̀ pé mi ò mọ̀ ń pa ẹ̀. Ilé ẹjọ́ bá ti rẹ́lẹ́rìí, tí ilé ẹjọ́ sì lẹ́rìí tí wọ́n lè fi mú ẹ pé ò gbọ́ ọgbẹ́ ní ó mọ̀ ń pa ẹ̀, èèyàn ò lè escape ẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn agbẹjọ́rò fún ìjọba àtàdédoyin Timothy àti Timothy Adégòkè, wọ́n foríkorí. Àwọn agbẹjọ́rò yìí, tẹ́ni tó jẹ́ pé SAN Barrister Fẹ́mi Fálànà ló léwájú fún wọn. Àwọn agbẹjọ́rò yìí foríkorí pé rárá, ẹ̀rí yìí ti pọ̀ ju ká sọ pé ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin àtàwọn kọ̀ọ̀kan nínú case yìí, ẹ̀rí yìí ti pọ̀ ju ká wá sọ pé apanumọ́, a fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí náà ni wọ́n máa fi kàn wọ́n. Wọ́n ní rárá, a gbọ́dọ̀ tún ẹ̀sùn yẹn ṣe nínú òfin. Ìgbàláàyè dẹ̀ wà bẹ́ẹ̀, ìgbàláàyè wà bẹ́ẹ̀. Ọjọ́ 14 oṣù tá a wà nú ẹ̀ yìí, wọ́n wá dìde. Mi ò mẹ́ni tó ṣe nú wọn o, àmọ́ àgbájọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àjọṣe gbogbo wọn papọ̀ wá sọ pé gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ẹni tó dáńtọ́, tó mọyún gbénú karahun, bá a ṣe jẹ́ professional, the first thing fún wa láti ṣe ó ní ká kọ́kọ́ lọ call fún amendment prosecution yẹn, ká kọ́kọ́ lọ call fún amendment, àtúnṣe ẹ̀sùn tí wọ́n fi kan the number one defendant, ìyẹn ni pé Adégòkè Adédoyin, Abdulrahman Adédoyin, number one defendant, àtàwọn bíi mẹ́ta mẹ́rin míì tí wọ́n wà ní àwọn méje yẹn, Shefuna Magdalene àtàwọn míì bẹ́ẹ̀. Ẹ̀sùn tá a fi kàn wọ́n yẹn kéré sí ẹ̀rí tó wà nílé ẹjọ́ yìí, tó dẹ̀ ń fi hàn pé ó gbọ́ kíní yìí náwó sọ́dọ̀ wọn, irú àfáà yẹn, irú Abrahamu Adédoyin àtàwọn míì bẹ́ẹ̀. Eléyìí ló wá fà tó jẹ́ pé àwọn agbẹjọ́rò yìí wá dìde, wọ́n wá foríkorí, wọ́n ní àfi káwọn kọ lẹ́tà sílé ẹjọ́. Ìyẹn ni wọ́n ń pè ní affidavit tí wọ́n ṣe. They now send an affidavit to the court. Wọ́n wá kọ lẹ́tà sílé ẹjọ́ pé affidavit yìí ó a fi ń pèpè fún àtúnṣe ìfẹ̀sùnkàn tí wọ́n fi sun àwọn tó kù. A fẹ́ tún ìfẹ̀sùnkàn yẹn ṣe látàrí ẹ̀rí tó ti wà lẹ̀. Àgbẹ̀lẹ́rìí míì, wọ́n láwọn ò ṣetán láti gbẹlẹ́rìí míì, àní pẹlẹ́rìí kọ̀ọ̀kan wa, ẹ̀rí tá a ní ti tó. Ẹ̀rí wo la tún wá ná? Nínú gbogbo ẹ̀rí tí wọ́n mú wá, méjì ẹ̀rí kan gbàǹkọ̀gbàǹkọ̀ ti tó lọ́tọ̀ láti ṣe case yìí. Ẹ̀rí àkọ́kọ́ ó ní táwọn pathologist mú wá ní day one, bóyá second court dẹ̀ ní lọ́ṣogbo. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ó ní Tádéṣọlá sọ, Adéṣọlá Adégòkè, ó ti tó. Ẹ̀rí méjèèjì yẹn ti tó lọ́tọ̀, pàápàá jùlọ ìtàdéṣọlá sọ. Wọ́n wá wò pé pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà nílẹ̀ yìí, ẹ̀hún ló fún wa ní receipt míì, òun ló ń kọ receipt míì, ẹ̀hún ló ní kí n sọ pé báyìí, Adédoyin ló ní kí n sọ pé báyìí. Wọ́n wá ní pé pẹ̀lú gbogbo ẹ̀rí yìí, The best thing ní ká sọ fún kóòtù pé ẹ̀sùn tí wọ́n fi tó gbé wá, tó fi kan Adédoyin yìí o, àwa ò gbà, fẹ́ tún kọ. Ló fà á tí wọ́n tún fi kọ ìmíì. Wọ́n wá kọ lẹ́tà yẹn, ṣé kí ilé ẹjọ́ gbà wọlé wípé ó dá o, ẹ lọ kọ ẹ̀sùn míì wá kẹ́ ẹ fi mú Adédoyin? Ṣé kí ilé ẹjọ́ gbà wọlé kó pa wọ́n láṣẹ bẹ́ẹ̀ ni, àbí kí ilé ẹjọ́ má gbà wọlé wípé agbà yìí láyè kẹ́ ẹ lọ kọ ẹ̀sùn míì wá? Ó dẹ̀ wà nù constitution tán ṣe ní 2018 pé fúnrú ẹjọ́ báyìí, kódà kán ti parí submission, kó jẹ́ pé judgement ló kù, in as much tán ti deliver judgement, wọ́n lè padà ṣe. Tí wọ́n bá rí ẹ̀rí tó pọ̀, wọ́n lè padà tún ẹ̀sùn yẹn kọ. Ó wà ní òfin. Ńgbò tí wá wà ní òfin yẹn ló fún àwọn lọ́ọ̀yà yìí ní ìgbàláyè láti tún ẹ̀rí yẹn kọ, láti kọ̀wé yẹn sí ilé ẹjọ́ pé tó, Your Excellency my Lord, ẹ̀yìn a fẹ́ tún ẹjọ́ yìí kọ. Ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin àtàwọn bíi mẹ́ta míì yẹn, number one, number one defendant, number three defendant àtàwọn míì bẹ́ẹ̀, a fẹ́ tún kọ. Ìyẹn ni wọ́n argue lé lórí lẹ́nìí, ìyẹn ni gbogbo wọn sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ẹ kúkú ti mọ̀, àwọn prosecuting counsel, àwọn yẹn ń fi ẹsẹ̀ múlẹ̀ méjèèjì pé kí màmá approve ẹ̀ wípé káwọn máa kọ àfikún àfisùn, káwọn máa kọ́ bọ̀. Àwọn defence counsel ní rárá, kò possible, ẹ lè tún ṣẹ̀ṣẹ̀ wàá gbé ẹ̀sùn míì dìde mọ́ nísìn, ó ti late. Wọ́n sọ débì kan débi pé kódà wọ́n tún béèrè, wọ́n tún question authenticity bàbá Fẹ́mi Fálànà nínú ẹjọ́ yìí, torí pé kan nu lọ́ọ̀yà yẹn ń béèrè pé fiat tí wọ́n fi gbé Fẹ́mi Fálànà wá, òun ò fojú kan tó òun ò rí. Mo ń ṣe ìfáàrà síwájú ọ̀rọ̀ ká lè mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀ àti ibi tọ́rọ̀ tí dúró. Ibí yìí la bá dé ní àárọ̀ yìí. Ìta fẹ́ kà fún wa lálẹ́ yìí ni báwo ni gbogbo wọn ṣe ń dìde, tí wọ́n ṣe ń takora wọn, tí wọ́n ṣe ń jà lẹ́nìí. Tí kóòtù èlì jálé lórí ni pé ṣé lódodo ni kí ilé ẹjọ́ gbà kí àwọn prosecuting counsel yẹn, nípa àwọn agbẹjọ́rò ìjọba, ṣé kí wọ́n gbà wọ́n láyè láti tún fi kún ẹ̀sùn tí wọ́n máa fi kan àwọn ẹni tó yẹ kán fẹ̀sùn kàn yìí látòrí Adédoyin àtàwọn tó kù, àbí kí wọ́n má gbà wọ́n láyè? Àwọn ìyẹn làwọn defence counsel ni wọ́n yarí fún pé rárá, ẹ gbọ́dọ̀ gbà wọ́n láyè. Ọ̀rọ̀ náà wà lọ báyìí pé wọ́n ní gbogbo àwọn tí wọ́n jẹ́ defence attorney, ìyẹn nípa àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn, àwọn agbẹjọ́rò wọn, gbogbo wọn pátápátá ò ní wọ́n yarí pé no amendment, àwọn ò fẹ́ amendment, wọn ò fẹ́. Wọ́n wá sọ pé we urge your lordship that the motion of amendment may be dismissed. Wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n fẹnu sí pé tó màmá, ẹjọ́ abẹ̀yìn, motion tí wọ́n gbé wá fún amendment yẹn, ẹ bá wa dismiss, ẹ má gbà wọlé. Roland Otaro, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Adéṣọlá, ìyẹn náà bá dìde, ó ní, "I seek your indulgence to adopt the submission contained in the written application and to disregard the motion of amendment by the prosecuting attorney." Tó ìwọ ìyá, mo mà dìde láti sọ pé gbogbo ohun tó jọ mọ́ application tí wọ́n kọ wá, ìyẹn ni pé affidavit tí wọ́n kọ wá pé àwọn tún fẹ́ wọ́n fẹ́ amend, ìyẹn ni pé wọ́n fẹ́ ṣe àtúnṣe sí àwọn ẹjọ́ tí wọ́n pe àwọn tá a fẹ̀sùn kàn. Wọ́n ní ìwọ màmá, láti sìn èmi rò, ìyẹn Ọ̀tàrò ló ń sọ̀rọ̀ o, mo bẹ̀ ilé ẹjọ́ yìí wípé kó dànù pátápátá, kó má gbà wọlé. Fatima represents Falana said no ground exists in the counter affidavit to disregard the motion of the amendment request.
Nígbà náà ni arábìnrin Fatima tó jẹ́ ẹni tó wá ṣaṣojú fún Barrister Fẹ́mi Fálànà bá dìde. Ìyẹn bá sọ pé gbogbo àwọn ẹ̀rí tí wọ́n mú wáyìí kì í ṣẹ̀rí kan tó lẹ́sẹ̀ ńlẹ̀, wípé ká má fi gba àtúnṣe táwa fẹ́ ṣe sí ẹjọ́ yìí, àtúnṣe tá a fẹ́ ṣe sí pé ká má gbà dúró. Wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Fatima ìlú sọ bẹ́ẹ̀. Ó ní the complaint applicant has equally reacted by filing a further affidavit to the co-existent affidavit of the third and sixth defendant. Issues have been joined, and our objections is primarily on the fact that a party isn't allowed to bring in new issues that were not addressed in the court processes in this case. I urge you that the court dismiss the other objections that may lead to ambush. Lára wọn bá tún dìde pé ìwọ olúwa mi, ìyá Adépèlé, tó àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa, ok, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹnì kẹfà, ẹnì kẹta àtẹnì kẹfà tí a fi ẹ̀sùn kàn ló ń sọ̀rọ̀ yìí wípé gbogbo awuyewuye tí wọ́n sọ lórí ọ̀rọ̀ wípé àwọn fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn wa yìí, ọ̀nà tí wọ́n gbé gbà yìí kì í ṣe ọ̀nà kan tó yẹ kí ilé ẹjọ́ yìí gbà wọlé. Nítorí ìdí èyí, mo rọ ìwọ ìyá agbẹjọ́rò yìí wípé níṣe ni kó o da gbogbo ọ̀nà yẹn, kó o dànù pátápátá, nítorí pé ó jọ pé wọ́n fi dẹ páńpẹ́ lẹ̀ fún àwọn èèyàn wa ni tó o bá gbà wọlé. Lásìkò ìní Roland Otaro tó wá dìde wípé Roland Otaro stands that Femi Falana never presented a fiat given to him by the Honourable Attorney General and Commissioner of Justice of Osun State. Therefore, request that the fiat given to him, Falana, must be present in this court to believe that Falana is equally fit to be on this case. Ọ̀rọ̀ mọ̀rọ̀ mọ̀ eégún aláré, ọ̀rọ̀ mọ̀rọ̀ mọ̀ eégún aláré, májà tán wá, májà tọ́ra wa. Ṣé ẹ ní Yorùbá ní ìyà ò tó yà lọ́mọdé pé kò ní dáa fẹ́ tó nà bọ́wọ́ bá dùn dáadáa, ẹ̀bẹ̀ ni ó mọ ọbẹ̀ o, tí ó mọ̀ pé ẹjọ́ ìjà mọ́, àní ìjà mọ́. Ẹgbọ́n tọ́tarò sọ, ẹ̀jẹ̀ ìkà fún wa. Ó ní lásìkò yìí Ọ̀tarò wá dìde, wọ́n ló wá sọ pé ìwọ olúwa mi, kódà Fẹ́mi Fálànà tó ń dá wàhálà yìí lẹ̀ pàápàá, Fẹ́mi Fálànà tó ń dá wàhálà yìí lẹ̀, ẹ̀yìn ìwé tó fún, ìwé àṣẹ tó lóun gbà wá tá à ń pè ní fiat, tó lóun gbà wá pé ilé ẹjọ́ fún ìjọba fún òun, tí wọ́n fi gbà láyè pé kó máa wá jẹ́jọ́ nù ẹjọ́ wa yìí, ìwé ọ̀hún kò fi hàn lé ẹjọ́, ìyàwó òfojú rí eléyìí tó jẹ́ pé láàyè yóò ẹja lé Fálànà ká sọ pé kì í wọ́n ní ẹja lé Fálànà ká sọ pé kì í ṣara wa mọ́, torí kò fìwé kankan hàn wá. Definitely Fálànà kò ju òṣùwọ̀n tó, kò ju òṣùwọ̀n tó láti sọ pé kóun náà máa jẹ́jọ́ nínú ẹjọ́ yìí. Ẹ ńgbà yàdùn wọn dandan ní kó sọ bẹ́ẹ̀. Àyẹ̀mọ̀pọ̀ wá ọ̀rọ̀ yẹn ti kọjá bá a ṣe rò ní. Wọ́n ti rí i pé wọ́n ń rí bí ẹni pé Fálànà ló dàdàkúdà lẹ̀, àwọn tó kù ògbọ̀n tó bẹ́ẹ̀. Fálànà ló la wú kíní yẹn jáde. Ọ̀gbẹ́ni yẹn dẹ̀ mọ òfin jù wọ́n lọ, kò ó ti ń kà, ó ti ń ká wọn lọ́wọ́. Lárábìnrin Fatima ìbá tó dìde, Fatima Adesina is defective. Ẹ máa gbọ́ o, wọ́n ní Fatima Adesina is defective and the motion to file the amendment application is defective also. Tó wọ́n ní Fatima tẹ̀rí tó wá tó wá represent Fálànà yìí, ńgbà Fálànà ò ti lẹ́sẹ̀ lẹ̀ tá àti gbà wọlé, ẹjẹ́ á lé Fálànà. Tábà tí wá ní Fálànà ò lẹ́sẹ̀ lẹ̀, Fatima yìí gan kò tó wá represent ẹ̀, kò tiẹ̀ kò ní meaning bí kì í ṣe ń tà lè sọ pé eléyìí náà, torí pé Fálànà tó ràn wá gan, a ò rí bí ẹnìkan tó jẹ́ kó pàtàkì, torí kò mú fiat wá. Torí ẹ̀ application tí Fatima ìgbé wa kò lẹ́sẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ àdánù. Ìyẹn Ọ̀tàrò ló sọ bẹ́ẹ̀ o. Ó tún wá ń sọ fọ́dà pé wọ́n ní Wọ́n tún wá, ok, Okon Edet, ó wá dìde ńgbà náà. Okon Edet Ita, ok, ìyẹn ni lọ́ọ̀yà Adéṣọlá. Okon Edet Ita yẹn ni lọ́ọ̀yà Adéṣọlá. Ìyẹn sọ pé, "I urge my lord to dismiss the application of amendment request before this honourable court, that this application will prejudice the seventh defendant's case presented before this court. This amendment is an ambush that could grant undue opportunity to convict her at all costs and to avoid injustice." Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Adéṣọlá, ṣé ẹ rí tí mo rí lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà yìí ni pé gbogbo wọn, gbogbo àwọn defence counsel ẹlẹ́rù tí ń bà tẹ́lẹ̀. Àwọn kọ̀ọ̀kan nínú wọn, ohun tí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn oníbàárà wọn kì í ṣẹ̀sùn kan tó tóbi. Ọkàn wọn ti ń balẹ̀ pé pátápátá wọ́n fún wọn lẹ́wọ̀n, wọ́n á dẹ̀ fún wọn fine. Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti wá lọ gbé ìwé dìde pé ẹ̀sùn ẹjẹ́ amend ẹ̀sùn, ẹjẹ́ àtẹ̀sùn ṣe, oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, torí wọ́n ti mọ̀ pé nísìn ẹ̀sùn tí wọ́n máa fi kàn wọ́n, ẹ̀sùn normal, ẹ̀sùn tó yẹ kí wọ́n fi kàn wọ́n lọ́sẹ̀ máa fi kàn wọ́n. Tó bá dẹ̀ fi irú ẹ̀ kàn wọ́n, ẹ̀rí ti wà nílẹ̀ tó gbé, ẹ̀rí ti wà nílẹ̀ tó gbé. Àwọn yẹn láwọn ò ready láti pẹ̀lẹ́rìí mi wà. Ń tá àsáfẹ́ ni pé ẹ̀yin ẹjẹ́ adjust ẹ̀sùn tá a fi kàn wọ́n, ká máa wá wò, ká lo ẹ̀rí yẹn náà, ká fi tì, ká pa wọ́rọ̀, ká máa wo tí ìyá fẹ́ sọ. Ó ní Okonede ti sọ jáde wípé, ìyá, mo rọ̀ ẹ́ o, má gba ẹjọ́ yẹn, má gba ìwé tuntun tó ṣẹ̀ mú wá yẹn láyé o, má gba àwọn kan tún gbé ẹjọ́ tuntun míì wá o, nítorí pé tó o bá gbà bẹ́ẹ̀, Adéṣọlá tó jẹ́ customer tòun ń tọ́ṣẹ̀ máa gbé wá ní ìsìn, ó lè lọ kàńtàǹtà fi kàn tẹ́lẹ̀ o, ó lè lọ jẹ́jọ́ kú ni wọ́n máa dá o. Eléyìí dẹ̀ máa kọ̀ sí wàhálà, ó máa dá wàhálà lẹ̀ nígbèsí ayé, ó máa fa injustice, ìfẹ̀tọ́ ẹnu dún ní, ó máa gbé jáde o. Ìyá, cancel ẹ̀. Ìyẹn ni Okonede tí í ṣe lọ́ọ̀yà Adéṣọlá nìyẹn sọ. Ó tún sọ̀rọ̀ síbi pé Okonede Ita said Femi Falana is not a beneficiary of the fiat issued by the Honourable Attorney General and Commissioner of Justice of Osun State. Femi Falana didn't authorize the order of the application of intended amendment. Otherwise, it's Fatima Adesina who did so. So, ó lè jẹ́ mistake wà níbí. Bó Fúnmi Fálànà náà kọ, mo rò pé Fẹ́mi Fálànà, ó dà pé Fatima that represented Falana náà fẹ́ sọ pé it's not that that woman is not a beneficiary of the fiat tí wọ́n fún Falana. Therefore, kì í ṣe Fẹ́mi Fálànà fúnra rẹ̀ ló authorize order of the application fún intended amendment yẹn. Wọ́n ní ẹni tó authorize ẹ̀, tó buwọ́lù, òun ni Fatima tó Adésínà. Ìyẹn ni pé tó wá represent bàbá Fálànà, pé torí ẹ̀ kíní yóò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní this application is incurably bad and unprofessional. N tóun sọ ti ẹ̀ nìyẹn o. Àwọn tí wọ́n jẹ́ defence, àwọn takú application pé ilé ẹjọ́ ò gbọ́dọ̀ gbá wọlé. N tóun wá sọ nìyẹn pé application tẹ rí ìyẹn ni pé lẹ́tà tán kọ wáyìí, kódà nǹkan burúkú pàápàá ni, àti pé kò fi iṣẹ́ takuntakun wọn pé ọ̀gbẹ́ni ìmọ̀ṣẹ́. Queries that why is this amendment request coming out this late, at this late hour, as the state criminal law is not automatically. Ekon claims that this amendment application is quite based on bringing injustice to the defendant. We all submit that the position of the amendment application should be disregarded and apparently dismissed. So Ekon tiẹ̀ sọ pé ìtẹ́ rí, ìtẹ́ ń pè ní ìwé tó gbé wáyé o, ìwé tẹ́ ń rí yìí, Ìyẹn ni pé amendment application tó gbé wáyìí, kódà ó máa mú tí wọ́n ń pè ní ìfẹ́ tọmọnìyàn dún ní fún gbogbo àwọn tá a fẹ̀sùn kàn, ó máa mú bá wọn. Nítorí ìdí èyí, gbogbo wa ti panupọ̀ wípé a ò gbà kẹ́ ẹ gbà fún wọn pé kí wọ́n mú kán ṣe amendment kankan o. A ò gbà rárá o, ẹ bá wa cancel ẹ̀. Now, wọ́n wá ní tó ibi tí wọ́n parí ọ̀rọ̀ ìsírè. Nígbà tí wọ́n sọ lọ, tí wọ́n sọ bọ̀, tọkọ̀ rókun tọkọ̀ rọ̀ṣà pátápátá, wọ́n wá fi àbọ̀ sébùté. Màmá gbọ́ tẹnu ọ̀tún, màmá gbọ́ tẹnu òsì, màmá wa ló dáa tó ṣẹlẹ̀ rí. Bóyá kí n gba application yìí wọlé o, kí n fún wọn láṣẹ pé kí wọ́n lọ ṣe amendment, àbí kí n má gba application yìí wọlé, kí n fún wọn láṣẹ pé kò sáyè mọ́. Tó bá di July 14, èmi kìíní mo adjourn case yẹn sí July 14. Bó bá July 14, ẹ̀tún jẹ́ àpàdé bí kájọ wá sọ. Ìyá yẹn lòun á lọ ka application yẹn dáadáa, àwọn òfin tó dé, òfin tó tú, màmá láwọn á lọ wò ó. Wọ́n á wá padà wá ní July 14, wọ́n á wá nà yẹbẹyẹbẹ pé tó nítorí ìdí báyìí, nítorí ìdí báyìí, nítorí ìdí báyìí, decision mi rè lórí application tó fẹ́ file. Now, dáadáa tó wà nídìí application yìí ni pé wọ́n ti study gbogbo ẹ̀sùn tá a fi kún àwọn ará bíi, bóyá péréte díẹ̀ nínú wọn ló jẹ́ pé wọ́n fẹ̀sùn apààyàn kan, bóyá ẹnìkan àbẹni méjì àbẹni mẹ́ta ṣá nínú àwọn méje, tí ò dẹ̀ kan Adédoyin, tí ò kan àwọn tó most of àwọn tó jẹ́ major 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 players nínú ẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn yìí kò tiẹ̀ sí ti Abdulrahim Adédoyin, Moshood Abdulquadri àti Shefuna Magdalene, kò sí tí wọ́n bẹ̀ wọ́n fẹ̀sùn kankan kàn wọ́n rárá. Nítorí kọ̀ọ̀kan ni at large. Lẹ́tà tuntun tó ṣe ẹ̀kọ́ yìí, bóyá ó máa wá mú tàwọn yẹn náà mọ̀ pé dandan ilé ẹjọ́ pàṣẹ kí ilé ọlọ́pàá lọ bá wa wá wọn wá. A lè sọ àmọ́ tí wọ́n fẹ́ kọ, àmọ́ ẹ̀sùn tán fẹ́ fi kàn wọ́n ní ilé ẹjọ́. Àmọ́ tó ń bà wọn lọ́ọ̀yà yìí lẹ́rù, ìyẹn ni pé agbẹjọ́rò àwọn Adédoyin àtàwọn tó kù, tó ń bà wọ́n lẹ́rù ni pé bá a bá ní kí wèrè kó lọ sìnkú yẹ, ó mà lè sún jẹ. Ìdùnnú tó wà nínú wọn tẹ́lẹ̀ látijọ́ ni pé wọn kúkú fi nǹkan tó serious kankan àtìláàwí lọ́hùn. Bá a bá wá ní ká lajúlẹ̀ káwọn ẹni kí kóòtù gbà wọ́n láyè pé kí wọ́n lọ kọ́ lọ tún ṣe amendment tuntun míì wá, bí wọ́n bá la ṣe tó jẹ́ pé èyí táàrò ní ń kọ́ ọ̀nà ṣe rí wọn tí wọ́n ń yarí. Àmọ́ kinní kan lè mímọ́, bí irọ́ bá lọ lógún ọdún, dandan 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 òdodo máa bá ní ọjọ́ kan. Bí irọ́ bá lọ ní ogún ọdún, ó dá èmi kìíní lójú pé òdodo á bá ní ìjọ kan péré. Bí wọ́n bá sọ pé rárá, ẹ kinní kan kinní kan, ṣebí wèrè kan níyà tó fẹ́ judge. Ẹ jẹ́ á máa wò ó, ẹ jẹ́ á máa wò ó. Bí màmá bá rí pé normal tó dẹ̀ wà nú òfin, mi rò pé ẹnikẹ́ni lè dá ya yẹn dúró. Tó bá dẹ̀ rí pé kò normal bí wọ́n ṣe ń sọ yẹn lóòótọ́, tó bá rí pé ó máa tẹ ojú òfin mọ́lẹ̀, ó dẹ̀ máa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ fún àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn, ó yá, ẹjẹ́ àjọ ń gò bá di on the 14 July. Ó dẹ̀ mí lójú pé a padà gbọ́ bí tí wọ́n fi ọ̀rọ̀ yẹn sí. Àmọ́ ó yí àwọn ará bí o, ó yí ọmọ tó ń ké o, ó sì yéye ẹ̀ náà tó ń bẹ̀. Mo sọ fún wa ń jọ yẹ pé ṣé ẹ rí case tó wà nílẹ̀ yìí, case àyágbọ́n Ògúngbè náà gbọ́n ni. Ṣé àyà ń tiro Ògúngbè bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àwọn ara wọn ni wọ́n wà nídìí case, nítorí pé lókè lọ́hùn ní other side, èmi ò ní là mọ́lẹ̀ mọ́, ní other side lókè lọ́hùn, tó bá jẹ́ lódodo lódodo ni wọ́n fẹ́ ṣe òdodo lórí case. Àkọ́kọ́ náà, kí ló dé tí ẹ̀ ń lé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pa case? Kí ló dé tẹ̀ ń lé wọn kiri?
Nítorí pé nìkan dìde, ó report pé wọ́n ń bà òun lórúkọ jẹ́. Ìbanilórúkọ jẹ́ wá dà nínú gbogbo ẹ̀rí tá a ti rí? Ìbanilórúkọ jẹ́ dà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá jẹ́ lódodo lódodo ni wọ́n fẹ́ ṣòdodo, kí ló dé tí wọn ò fi ẹ̀sùn tó le koko mú Àtìláwí nígbà tó jẹ́ pé èkìní náà ló lò tẹ̀ ọ́? Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ń tá a gbọ́ lẹ́nu Adéṣọlá tó sọ yẹn, ọmọ yẹn ti kọ́ sínú ìwé, ó ti wà ní ìwé tó kó wà ní statement. Kí ló dé táwọn ò lo statement yẹn fi kọ́ ẹ̀sùn tó le koko fi mú Àtìláwí? Àbí wọn ò rí gbogbo tútọ́ sọ pé ó pa ni? Ó pe Adéṣọlá fún níwèé, lọ gbé ẹ̀yìn logbook eléyìí lọ, ó ti amend ẹ̀, ti yí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ rí wọ́n gbà, yet ọ̀tọ̀ lẹ̀sùn tẹ́ fi kàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n lòun ló Adéṣọlá sọ pé òun ló fún òun ní receipt míì. Adéṣọlá gbà mú lọ police station, tó bá ti béèrè pé receipt number kinní kan òun dà, mú fún wọn pé òun rè àtàṣe ẹ̀ mọ́. Wọ́n ti kọ orúkọ ẹ̀, ọ̀tọ̀ lórúkọ tó wà bí orúkọ Timothy ló wà bẹ́ẹ̀, orúkọ tẹni ẹlẹ́ni ni wọ́n kọ sí. Is that not a crime? Kí ló wá dé tó jẹ́rú ẹ̀sùn yẹn ni wọ́n fi kan Adédoyin láti ilẹ̀ wá, tí kì bá ṣe pójòrò ti wà bí kan? Fine. Ẹlẹ́ẹ̀kẹta ìbéèrè mi ni pé wọ́n fetí ara wọn gbọ́ wípé CCTV camera ń ṣiṣẹ́. Ọmọ yẹn kọ sínú statement ní táwa ṣẹ̀ṣẹ̀ gbọ́ lóṣù tó kọjá yẹn, tó jẹ́ tuntun sáwa, kò jẹ́ tuntun sí àwọn lọ́ọ̀yà, kò dẹ̀ jẹ́ tuntun sáwọn ọlọ́pàá, torí pé lọ́ọ̀yà kà, lọ́ọ̀yà tó fẹ́ prosecute kà, ọlọ́pàá tó ń gbé ẹjọ́ tó gba tó jẹ́ IPO, ó rí, ó ka case yẹn pé ntọ́mọ yìí sọ̀rì. Kí ló dé ń gbà yẹn tí wọn ò fi ẹ̀sùn tó fìtì gbogbo ẹ̀rí yẹn fi gbé Adédoyin látilẹ̀? Definitely, ejò tó bu ọlọ́pàá jẹ náà ló fìrù na àwọn wọ́dà. Olówe lọ̀rọ̀ máa yé, olóye ni ọ̀rọ̀ máa yé. Lówe lówe lèmi máa lùlò gidigbo tèmi. Àlejò tó bù wọ́n jẹ ló fìrù lu wọ́dà. Ó yẹ kó ti yẹ́yìn tẹ́ ń wò mí. Pẹ̀lá tó wà nù jó, òun ló tún jó yẹn ṣe l'Àbújá, òun náà ló tún wá tún jó yẹn ṣe ní Iléṣà prison. Pẹ̀lá tó wà nù gbó tó wà nù jó yẹn ni pẹ̀lá yẹn. Ó ti yẹ kí pẹ̀lá yẹn ti yé ẹ̀yìn èèyàn. Ó ní mo ṣe ń sọ pé ó làwọn agbẹjọ́rò yẹn wá rò ní ìsìn wípé pẹ̀lú gbogbo ẹ̀rí tá a rí, confidently we can call for adjustment, we can call for amendment. Wọ́n láwọn wà òkè pẹ̀lú ẹ̀rí tó wà nílẹ̀, wọ́n láwọn ṣẹ̀fẹ̀ pẹ̀lẹ́rìí mi. Kí ló dé táwọn agbẹjọ́rò ń takò ẹ̀? Why are they against it? Kò yẹ kó against ẹ̀ mọ́ náà. Ṣe bí tó bá jẹ́ pé oògùn tàwọn dá àwọn lójú ẹ̀ kan fi gbárí ni ẹnu káwọn yẹn kàn sọ pé rárá, ẹjọ́ romance with corpse kọ́, ẹjọ́ murder la fi kàn. Nígbà tí ìyá Adépèlé ló máa dájọ́, kì í ṣe bàbá Fálànà, kì í sì ṣe gbogbo àwọn agbẹjọ́rò tó kù náà fẹ́ dájọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ defence counsel, yes, ẹ máa wo ṣe bí gbogbo evidences tẹ́ ní tó ní lọ́wọ́ yẹn, ṣe bí kò kúkú ní affect àwọn client yín, àbó affect wọn ni? Ẹni pé ẹni tó bá jẹ́ affect wọn lóòótọ́, definitely ejò yín lọ́wọ́ nù. Tó bá kó affect wọn lóòótọ́ o, which means ẹ̀yin gan ti gbà pé gbogbo evidences yẹn ò tọ́ ọ̀rọ̀ ni. Adédoyin lòun ò wá sí kọ́, lòun ò lọ sí hotel rárá, ó lóun wà pẹ̀lú àwọn senator. Nígbà tàdéṣọlá máa sọ̀rọ̀, Adéṣọlá sọ pé ó wà lótẹ̀, ó ló wá òun, Moshood Abdulquadri, ọmọ ẹ̀ àti máníjà tó wà ní duty jọ náà jọ sọ̀rọ̀. Ìkúṣèbáni lórúkọ jẹ́ ní tí mò ń sọ yìí, ìta àti gbọ́n kóòtù ni. Ó ní wọn ó náà jọ sọ̀rọ̀. Time wo náà lọ? Ó lóun ò mọ time tí wọ́n lọ.
Òkè ló wá kàn wá. Àwọn yẹn dẹ̀ wo pé no, ẹ̀rí ti pọ̀ jù, àwọn ready láti readjust, àwọn fẹ́ amend ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ẹ̀yin yarí pé rárá, ẹ jẹ́ àjọ máa wò bí kú ló lóko bí tàkúté ni. Tọ̀ǹdì 14, Ọlọ́run aṣọ gbogbo wa dújọ́ náà lọ láyé lágbára Ọlọ́run. Màmá ti sọ pé wọ́n àjọ̀nà Sunday 14. Ní tó dé mi lójú ni pé Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, èmi tí mò ń jó aṣiwèrè kọ̀. Wọ́n interview arábìnrin Fatima. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tárábìnrin yẹn sọ nígbà tí wọ́n jáde ní court. Mò ń bọ̀.
Ẹjọ́ tí wọ́n ti rò sílẹ̀ ni wọ́n fẹ́ amend. Prosecution dẹ̀ ń sọ wípé ní àwọn ò ready àti tún case àwọn ẹjọ́ àwọn ṣe, àwọn ò ready àti pẹlẹ́rìí mi, àwọn ò ready àti rojọ́ mi o, but ẹjọ́ tó ti wà ńlẹ̀ òun náà ni àwọn fẹ́ amend charge yẹn láti níbàámu pẹ̀lú ara wọn. Àwọn lọ́ọ̀yà defendant wá file pé ní rárá, àwọn ò lè gbà pé ó máa affect àwọn. So lẹ́yìn atótónu, adájọ́ adjourn fún ruling lórí bóyá a lè amend àbí bóyá a lè amend. So that ìyẹn ni nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lẹ́ni. Wọ́n dẹ̀ ti adjourn ẹ̀ sí 14th of July 2022.
Thank you.
Thank you. Èyí ni àbọ̀ látẹnu Fatima Adesina tó ṣiṣẹ́ takuntakun lénìí, tó ṣojú fún Fẹ́mi Fálànà. Ó dẹ̀ sọ bí ó ṣe yẹ kó lọ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n fún un ṣe lénìí. Nípa ìdí tí a wá ṣe mú àbọ̀ wá fún yín, òun ni pé wọ́n ti sún ẹjọ́ náà títí di ọjọ́ 14 oṣù July 2022 fún ruling láti mọ̀ bóyá amendment on file, bóyá wọ́n máa disregard àbí wọ́n máa continue pẹ̀lú ẹ̀. Láti kàn ní BGI TV náà ni. Thank you for watching. I am Morire Rebila Lawal.
Káàbọ̀ padà. Inú mi dùn. Ẹ ní ṣókí, ní àkópọ̀, ní ṣókí, ohun tí mo ti ń ṣàtótónu sí látàárọ̀ òun la gbọ́ lẹ́nu agbẹjọ́rò tí wọ́n wá ṣàṣojú fún olóyè Fẹ́mi Fálànà SAN SAN. Tó bá jẹ́ pé ọwọ́ tí wọ́n mọ́, kò sí nǹkan mi, kò sí tó kàn yín pẹ̀lú pé wọ́n file. Nígbà tẹ́yìn kúkú ti mọ̀ pé ṣe bí ìgbà kan ni wọ́n file fún pé làwọn file fún pé no case. Ṣe bí ìgbà wọn wọlé tí wọ́n wọ̀ tó tán wò sí, tí wọ́n rí pé gbogbo evidences tó give látijọ́ yìí kò affect client àwọn, ó ní wọ́n ṣe file fún no case. Ilé ẹjọ́ sì lóhun ò gbà case wa. To the same thing náà ni tó sì ṣẹlẹ̀ yìí náà. Tí wọ́n ilé náà bá dìde sìn tọ́lá fẹ́ amend the judgement, ṣé bí kìí ṣe wèrè ló fẹ́ dáa? Tó bá ti jẹ́ pé gbogbo ẹ̀rí tó wà nílẹ̀ yẹn ó kéré, kò lè affect client yín, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Wọ́n bá sọ pé murder case ni wọ́n máa fi kàn anybody wọn, kò sí tó yẹ kó kàn yín. Tí yín ní káyìn ti dúró pé rárá o, ẹ̀rí tó wà lẹ́yìn yóò tó ń tán lè fi murder case mú wọn. Ìyá náà dẹ̀ sọ straight wípé kì í mo já wọn lẹ̀, mo dá wọn lẹ̀ kàn máa lọ lálàáfíà. Nígbà tí òkú ti ń ṣe pé wọ́n pààyàn tí ó dẹ̀ yọ níbẹ̀ pé wọ́n agbọ́pọ́n dú wọn. Àmọ́ bó bá jẹ́ pẹ̀rí tó wà nílẹ̀ lóòótọ́, tó bá jẹ́ pé ẹ ti mọ̀ pé aláwo ti kọjá, nǹkan ti bàjẹ́ sẹ́yìn, gbogbo wàhálà tẹ kóra yín sí, bẹ́ẹ̀ ṣe ń lọ Àbújá lẹ̀ ṣe ń lọ Èkó lẹ̀ ṣe ń lọ gbogbo ẹ̀ tẹ́ ẹ dà tó jẹ́ kọ́ ní gbogbo ẹ̀ náà já sí ní at the end of the day. Ìyẹn lèmi rò pé ẹ̀rù ń báyìí fún ẹ̀yìn ẹni máa wẹdò. Wọ́n ní ẹrù ẹrù kan kì í bodò, ẹni máa wẹdò lẹ̀rù ń bà. Wáyé báyìí tí máa wẹdò, kò yẹ kẹ́ ẹ̀yin gan ìgbà yẹn gan lẹ̀rù lè báyìí. Bá ti jẹ́ kódò lẹ́yìn, kò yẹ kẹ́ bẹ̀rù náà. So well, ẹ̀yìn iṣẹ́ lọ́yà ni lọ́yà ń ṣe, iṣẹ́ àwọn agbẹjọ́rò iṣẹ́ wọn náà ń ṣe. Ó dẹ̀ di dandan káwọn náà jà raburabu. Kódà tó fọ́nì jù ni pé agbẹjọ́rò àti mọ̀ pé case tá à ń fà lọ yìí, ó ti affect lágbájá o.
Wọn ọ̀yá ní sọ fún un. Wọ́n yà máa bá a fọwọ́ gẹ̀rẹ́ sí ẹ lọ. Ó yẹ tún ní wọn máa tún ṣe tankutanku, wọn á tún máa ṣe kan. Ọlọ́run àyọnu sí wa. Ẹ wò mí ní fẹ́ waste time yín jù. Ẹ já lọ sí ìlú Òṣogbo, ká gbọ́ lẹ́nu reporter wa Ràbílà Làwà bó ṣe bá wa mú bọ̀ lónìí rẹ̀ bùtù. Ó yá o, ẹ já lọ.
Ẹ̀yin ará, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ kú ìfẹ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ nínú wa sí. Àbọ̀ lónìí nílùú court room 1 ní ìlú Òṣogbo, ìpínlẹ̀ state capital Ọ̀ṣun State. Ẹ ti mọ̀ wá bẹ́ẹ̀ ni mowó ọlá yín náà la ṣe wà bí kẹ́ lè bá a mọ̀ bó ṣe ń lọ náà la ṣe wà bí náà fún yín. Àbọ̀ rèé láti State High Court nílùú Òṣogbo. Wọ́n gbé àwọn Ramon Adédoyin àti other six defendants dé ní nǹkan bíi aago 10 ń fẹ́ lọ lù. Ìgbà tí ìyáàfin Adépèlé Òjó máa wọnú court, ó jẹ́ exactly 10:08 a.m., ìyẹn ní òwúrọ̀. Ìgbà táwọn bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, wọ́n sọ̀rọ̀ nípa ẹni tó máa stand in fún bàbá, ìyẹn registrar. Ó pe àwọn defendant pẹ̀lú Ramon Adédoyin. A retí bàbá Fẹ́mi Fálànà, a ò rí wọn, ṣùgbọ́n obìnrin bí ọkùnrin, mi ò hype, mi ò fún wọn ní ìwúrí bọ̀, mo ń fún wọn ní ọ̀gọ́ ẹnu ni pé Fatima Adesina òun ló represent bàbá Fẹ́mi Fálànà lénìí. Ó dẹ̀ give reasons tí bàbá ṣe sí ní court lénìí. Ìgbà táwọn SANs tó jẹ́ defence attorneys tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tuntun wọn lónìí, ńṣe náà tako gbogbo ọ̀rọ̀ tí Fatima Adesina tó sọ kalẹ̀. Kí dàlẹ́ àwọn ọ̀rọ̀ tó sọ? Amendment application ló sọ̀rọ̀ nípa ẹ̀ pé wọ́n fẹ́ yẹ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn wò láti bẹ̀rẹ̀ wá, kó lè mọ ibi tó yẹ kí justice lọ àbí tó yẹ kí ẹjọ́ yìí kó rí sí. Ìgbà tó máa submit amendment application charge ẹ̀ yìí, gbogbo àwọn defence attorneys pátá no stand against it pé irọ́, kò kan àwọn, kò necessary. Ó ṣe jẹ́ irú time yìí náà máa mú amendment application charge wá lórí ẹjọ́ tó lọ lọ́wọ́, àti pé ṣèbí bàbá Fẹ́mi Fálànà ni prosecuting attorney tó represent family olóògbé Timothy Adégòkè, ìyẹn tó bá ikú pàdé ní Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀, tí olùdarí ẹ̀ lẹ́yìn jẹ́ Ramon Adédoyin. Òun àtàwọn èèyàn mẹ́fà mí ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń gbẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè. Tẹ́ ẹ bá gbàgbé, a mú wá fún yín nígbà tí wọ́n fi adjourn case yẹn títí dòní pé receptionist tó gba Timothy wọlé, òun ló yọ̀nàná tó sì di gbogbo ohun tó ti ń bò pamọ́ tá fi láǹfààní láti mú. Gbogbo àwọn defence attorneys wọ́n tako application tí Fatima Adesina tó submit, ìyẹn prosecuting attorney. Ó tún wá quote àwọn ohun tó yẹ kó quote nínú laws títí Ọ̀ṣun State concerning the criminal code pẹ̀lú years àti subsection àti sections bó ṣe kó lọ. Ó account gbogbo ẹ̀ convincingly tí ìyá Adépèlé Òjó àti state chief judge tó wà in charge case yìí tó tẹ́tí sílẹ̀, tó ń gbọ́ gbogbo bó ṣe ń sọ. Bó ṣe ń sọ bẹ́ẹ̀ là ń rí ìkan nínú àwọn defence attorneys. Ó ń sọ wípé gbogbo nǹkan tí ẹni yìí sọ tó jẹ́ Fatima Adesina kò relevant. Òun rọ ilé ẹjọ́ yìí kán dismiss ẹ̀, kán lè disregard ẹ̀. Èwo ni ẹjọ́ tí ẹ̀ ń rò yìí pé kí ni authentication wípé lóòótọ́ ni wọ́n fún bàbá Fẹ́mi Fálànà ní fiat láti wà lórí case yìí gan? Àti wá rí bàbá Fẹ́mi Fálànà lẹ́nìí ní court. Kí tún ní importance àti relevance ìrẹ Fatima Adesina? Ṣé wọ́n tún fún wọn náà ní fiat ni? Bó ṣe lọ ní court lẹ́nìí òun là ń sọ fún yín. A ò sọ̀rọ̀ àbùkù sẹ́nì kankan. Àbọ̀ bó ṣe lọ ní court òun ni à ń mú wá fún yín. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti understanding pẹ̀lú professionalism ìyáàfin Adépèlé Òjó, wọ́n accept gbogbo nǹkan tí Fatima Adesina tó submit, ṣùgbọ́n àwọn defence attorneys, they stood their ground. Wọ́n sọ after one and other títí tó fi dórí sixth defence attorney, ìyẹn fún seven defendants. Gbogbo wọn Pẹnupọ̀ tako nǹkan tí Fatima tó submit lénìí tó ń mú wá gẹ́gẹ́ bí amendment application charge. Kí ni ìtumọ̀ amendment application charge? Ní orí ti tèmi àti explanation tá a gbọ́ ni pé wọ́n fẹ́ submit application yìí kí wọ́n lè shuffle, kán review gbogbo nǹkan tá a ti ń gbọ́ nílé ẹjọ́ nípa ikú Timothy Adégòkè àtàwọn witnesses tán ti ń wá, gbogbo ọ̀rọ̀ wọn, ká lè account, ká lè reshuffle ẹ̀, ká lè mọ ibi tí ẹjọ́ yìí ń lọ, ibi tó bá yẹ kí justice kó lọ fún kó lọ fún, àti ibi tí ẹjọ́ yìí máa rí sí. Ohun ìtumọ̀ nǹkan tí Fatima Adésínà tó represent Bàbá Fẹ́mi Fálànà tó mú wálé ní. Wọ́n fa ọ̀rọ̀ yìí, ó mà lè ó fa títì, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Ìyáàfin Adépèlé Òjó tán give professionalism wọn lórí hearing àti proceedings lẹ́nìí. Gbàtà fa ọ̀rọ̀ yìí títí, ó tún dé level kan, wọ́n jẹ́ kó yé Fatima pé báyìí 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 láwọn judging, but I'm only giving explanatory àti summary ohun tá a fojú wa rí lónìí ní court. Gbàtà tó bẹ̀rẹ̀ sí ní fa àwọn ọ̀rọ̀ yìí, tó ní kálukú mú evidences jáde, documents jáde, written addresses jáde, everything like that, tí wọ́n máa sọ gbogbo ẹ̀ káàkiri lénìí láti nǹkan bí aago 10 ó kọjá ìṣẹ́jú 8 tá ti wà ní court. Ó gbóná yẹriyẹri lénìí o, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Ìyáàfin Adépẹ̀lẹ́ Òjó. Ìgbà tó máa fọ ọ̀rọ̀ yìí lọ títí, Fatima Adésínà, obìnrin bí ọkùnrin, ó gbìyànjú títí ẹ, ó dẹ̀ jẹ́ kó yá àwọn ọkùnrin pé òun náà lè dúró níwájú adájọ́ torí òun mọ ohun tó ń ṣe. At some point, she felt intimidated. Ẹ ti ó ti yé yín, she felt intimidated because they were telling her pé àwọn ti wà lẹ́nu iṣẹ́ bíi 45 years ago, àwọn ti ṣe kinní kan. Why is it so? I'm not here to judge. To the extent a SAN was qualifying a Nigerian state wípé wọ́n smuggle state yìí sórí case yìí ni. Nǹkan tó sọ là mú wá fún yín lábọ̀, èmi kọ́ ni mo sọ, ìkan náà àwọn defence attorneys ló sọ. Ìgbà táwọn rí pé a fa ọ̀rọ̀ yìí títí, Ìyáàfin Adépèlé Òjó náà béèrè pé a ò rí bàbá Fẹ́mi Fálànà. Fatima dẹ̀ dáhùn pé à lóòótọ́ ni, ṣùgbọ́n bàbá ń bọ̀ láti Èkó, ó ṣeé ṣe bóyá wọ́n máa pàdé wa. Ṣùgbọ́n tá a fi parí hearing lẹ́nìí, a ò rí bàbá Fẹ́mi Fálànà. Ó nídìí, torí a gbọ́ lẹ́nu Fatima Adésínà to stand as prosecuting attorney lónìí. And lẹ́yìn ìgbà tá a parí hearing, a wá gbọ́ note of adjournment látẹnu Ìyáàfin Adépèlé Òjó pé gbogbo àwọn defence attorneys and prosecuting attorney, wọ́n agree together. Àwọn dẹ̀ wá pronounce ẹ̀ pé okay o, adjournment of the case will be 14th of July 2022. A máa retí ọjọ́ yẹn k'Olúwa fi hàn wá, kó bá wa láyé, kó bá wa láàyè, ká tún lè mú àbọ̀ wá fún yín láti State High Court Room 1 nílùú Òṣogbo, capital city of Ọ̀ṣun State. Èmi tí yín tòótọ́, mo ríre Rẹ̀bílà Lawal. Ẹ jẹ́ ká ṣe dáadáa, dáadáa ló pé, ìkà ò pé. Ẹ kú àtàárọ̀, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV tí ẹ̀ ń wò wá. Èyí ni àbábọ̀ proceedings tòní nílùú Òṣogbo. A ti wà nílé láti nǹkan bí aago 10 kọjá ìṣẹ́jú 8 tí ìjókòó ti bẹ̀rẹ̀. A ṣẹ̀ ń jáde bọ̀ ni. Bẹ́ẹ̀ ṣe lè rí àwọn ènìyàn tá jọ wà nínú court náà lónìí. Wọ́n fa àwọn ọ̀rọ̀ títí pẹ̀lú Ìyáàfin Adépèlé Òjó níkàlẹ̀ gẹ́gẹ́ bí ẹjọ́ ṣe ti bẹ̀rẹ̀ títí dòní. A wá rí i pé a ò rí Bàbá Fẹ́mi Fálànà ní court lénìí, ṣùgbọ́n obìnrin bí ọkùnrin ní prosecuting counsel tá a rí lónìí, ìyẹn Fatima Adésínà. Ọ̀rọ̀ yẹn lọ bó ṣe yẹ kó lọ. A lè dúpẹ́ fún bí ó ṣe ṣiṣẹ́ takuntakun. Olúwa túbọ̀. Òun nìyẹn, Fatima Adésínà Obìnrin bí ọkùnrin, Olúwa túbọ̀ máa fún ṣe.
Òun náà lẹ́ ń wò yìí, obìnrin bí ọkùnrin, ẹni tó ṣe ojú bàbá
Ti Bàbá Fẹ́mi Fálànà, iṣẹ́ takuntakun ló ṣe. Good afternoon.
Good afternoon.
Okay, I want to assume that everyone is in court.
Yes.
Okay, we filed an application for amendment of the existing charge before the court. The respondents, first to seventh respondents, filed their respective counter affidavit opposing the application to amend the charge. Whereas in our application, we alluded to facts that the amendment we are seeking is in line with the evidence already elicited. But their contention is that the defendants will be prejudiced by the application for amendment, that if at this stage the charge before the court is amended, the defendants will be prejudiced. And our contention is that no, that cannot be possible. By the rules of court, the prosecution is allowed to amend the existing charge before the court, subject to the permission of the court, which we have done.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí láti ẹnu akọ̀ròyìn wa Rabila Lawal. Kínní kan ni mo kàn fẹ́ kó yé gbogbo èèyàn tí ń wò mí pátápátá pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé ọ̀tí kàtán tẹsẹ̀ mọ́rin. Ṣèbí bọ́ba yóò rí, ṣèbí tọ̀run ń wò ó. Ẹni tó sì ṣèkàtàn tó ní dóborí tó rò pọ̀ bá yóò rí òun ń tọba ọ̀run kọ́ o. Sọ̀rọ̀ yẹn lè ṣẹ̀yìn ẹ̀. Kódò ohun téèyàn ń ṣe lábẹ́ odó kerekete báyìí ló hàn sọ́lọ́run ẹlẹ́dàá. Ẹ sọ fún alágbára tó fi agbára ní àwọn èèyàn ní ara wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan, àtòun àtagbára tó ní, wọ́n di aṣọ bò ó lóhun nìkan, wọ́n ra lé ńjọ́ kan, wọ́n ra lẹ̀ rẹ̀ ńjọ́ kan, wọ́n kọ́ ńjọ́ kan, wọ́n sì gbé wọlé bẹ̀ ńjọ́ kan náà. Àbá àti gbàgbé ni wípé àṣegbé kan ò sí láyé tá a wà yìí, àṣepamọ́ ló wà. Gbogbo tá à ń sọ yìí, gbogbo atótónu tá à ń wí, ṣe bọ́rọ̀ yẹn hàn sẹ́nìkan? Ta ni? Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ikú tó pa Timothy, òun ò nídìí ẹlẹ́rìí, ó ti mọ̀ ṣojú ẹ̀ ni. Ẹ̀dá ló pa ní o, ó kú fúnra ẹ̀ ní o, gbogbo ẹ̀ ló yọ Ọlọ́run ẹlẹ́dàá tá à ń sọ yìí. Ó dá ẹ̀dá ló, ó dá ẹ̀dá ló pa. Àwọn wo ni? Mélòó ni wọ́n? Láago mélòó? Gbogbo ẹ̀ lọ́lọ́run nídàáhùn sí. Kò sí ọ̀rọ̀ kan tó ṣẹ̀yìn ẹ̀, kò sọ̀rọ̀ kan tó le jù lọ. Ẹ wá jẹ́ á máa rántí Ọlọ́run yìí tó ń wò wá kedere, tó mọ ń tà ń ṣe, tí ó sì san wá lẹ́san. Mo máa ń sọ ní gbogbo ìgbà wípé àwa ẹ̀dá la burú jù nú ẹ̀dá tọ́lọ́run dá, àwa ẹ̀dá èèyàn ni. Ìdí rèé o, ẹni bá ti ń bá mi bọ̀ látọ̀dún tó kọjá ni mo ti ń tẹnu mọ́ pé ohun tí àwọn ẹranko ò jẹ́ ṣe fúnra wọn, àwọn ẹ̀dá èèyàn ṣe fúnra wa. Èèyàn bíi tiwa, ọ̀pọ̀lọpọ̀ ẹran èèyàn ò dùn mọ́ lẹ́nu ẹ̀, ẹran ò dùn mọ́ lẹ́nu ẹ̀, àfẹ́ràn èèyàn. Ẹran ẹranko inú igbó, ọ̀yà, òkété, gbogbo àwọn èèyàn ò dùn mọ́ lẹ́nu ẹ̀. Kódà ògúnfe ò dùn mọ́ lẹ́nu àti màálù. Màálù náà mi ò tiẹ̀ jẹ yẹn mọ́ tipẹ́, kò dùn lẹ́nu mi mọ́. Àmọ́ àwọn ògúnfe, àwọn ẹran tó dáa ká máa jẹ, kò sí àwọn yẹn ò dùn mọ́ lẹ́nu ẹ̀. Ohun tó ń dùn lẹ́nu ẹ̀ sì lẹ́nu èèyàn. Yóò tiẹ̀ tún máa bá wọn pa lówe pé bó jẹ èèyàn ò lè jẹ èèyàn. Ẹ wá bí àwọn tó ń lówó lu òyìnbó tá à ń gborúkọ wọn ńláńlá ni, èèyàn mélòó ni wọ́n jẹ kán tó dẹni tó kò tán dé? Mark Zuckerberg, kí lorúkọ ètò ní Facebook, gbogbo àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀, Bill Clinton, Bill Gates, gbogbo àwọn olórúkọ ńláńlá bẹ́ẹ̀, kódà tèmọ́ Dangote, èèyàn mélòó ló jẹ? Èèyàn mélòó l'Abíọ́lá jẹ tó lówó tọ́lọ́run fún kó tó kú? Mark Zuckerberg tó ní Facebook, èèyàn mélòó ló jẹ? Àti lówó ẹ̀dá Látòṣù 4 nínú oyún ìyá wa lọ́lọ́run ti kọ́ mọ́ wa ohun tó jẹ, ohun tí ó jẹ ọ́, àsìkò tó lọ, ìgbà tó lò láyé, gbogbo ẹ̀ láti kádàrá tó ti gbẹ. Lẹ́sẹ̀ rí pé ńgbà tásìkò kọ̀ọ̀kan bá tó làwọn nǹkan kan ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan máa wá ṣẹlẹ̀ sí i. Ẹjá sí mẹ́ẹ̀dọ̀, ẹni tó bá ní agbára tó rò pé bóyá agbára òun ò mọ, òun ó máa fi ní àwọn èèyàn lára ni, ẹ sọ fún o wípé Ọlọ́run ẹlẹ́dàá sẹ́ńtì ò lè mú. Mo sọ kinní kan láàárọ̀ yìí fẹ́yìn tẹ́ wo fídíò ti tọ̀sán ìta mú jáde. Mo sọ pé Oríyọmí ò ràn mí iṣẹ́, àmọ́ bọ́mọkùnrin yẹn ṣe sọ̀rọ̀, ẹ̀yin náà wo ohun tí wọ́n fojú wa rí, pàápàá jùlọ Oríyọmí. Àwa sì free díẹ̀, Ọlọ́run ní kékí ẹ̀yìn Oríyọmí ni wọ́n ń gbé òun gan náà dájú sọ, torí pé Oríyọmí ló jẹ́ kí gbogbo ayé gbọ́ case yìí. Ọ̀dọ̀ Oríyọmí mo ti gbọ́, mi ò gbọ́ rí níbì kankan tẹ́lẹ̀. Oríyọmí sì ni tí ẹ gbadé ẹ̀gbọ́n Timothy, Oríyọmí ló lọ bá, ló sọ fún Oríyọmí, ló blú ẹ̀ síta kó tó di pé mi gbọ́, kémi tó gbé, kó tó di pé àwọn bloggers míì náà ń gbé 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 ká tó mọ tó ṣẹlẹ̀, ó ti di tọrọ fọ́kálé aṣọ oníṣúgà. Oríyọmí ọ̀hún náà wá target pé àfi báwọn bá bá kanlẹ̀ tọ́lọ́hún ò ní fún wọn ṣe. Wọ́n kó àwa kan mọ́ o, wọ́n kó bàbá gbàgede mọ́, wọ́n kó wò ó, wọ́n kó nísìnyí, wọ́n tún ti fẹ́ nìkan kún wa, bàbá Tìbẹ́tàn. Wọ́n kó Latisnẹ́ mọ́ láti ilẹ̀, èmi, Latisnẹ́, bàbá wò àtòríyọmí. Nísìn wọ́n ti fi bàbá Tìbẹ́tàn náà kún wa, àmẹ́ tí ò tún kún wa lọ́la. Gbogbo ẹni bá sá ti ń sọ ń tó jọ mọ́ case yìí, tó sì jẹ́ pé ń tó sọ lẹ́nu ò favour wọn, kí ló dé tí ṣe bá Wíkókó náà sọ pa case kó tó di pé kò sọ pa ẹ̀ mọ́? Kí ló dé tí wọn ò ka orúkọ Awíkókó mọ́? Bọ́ torí pé nǹkan tó sọ favour wọn, àwa tá a sọ tí ò favour wọn ni wọ́n fẹjọ́ wa sùn l'Àbújá. Wọ́n dẹ̀ gbé Oríyọmí. Àkọ́kọ́ wọ́n gbé, ó gbé wọn lọ kóòtù. Wọ́n gbé àwọn tí ẹni àwọn náà gbé lọ sí kóòtù, ó jàre wọn bọ̀. Ó dẹ̀ ní court, ó ní court judgement lọ́wọ́. Nígbà tó ń gbé lẹ́lẹ́kejì, ó submit judgement yẹn mọ́ statement. Wọ́n láwọn ò fẹ́. Ó ló sọ pé àwọn ò fẹ́, wọn ò gba judgement yẹn lọ́wọ́ ẹ̀, just to frustrate him that he doesn't talk on it anymore, àti kó lè jẹ́ bẹ̀rù fún gbogbo àwa tá à ń sọ nípa ẹ̀. Lẹ́nìí nísìn, Adédoyin fi confidence, ó wá fi ń jùwé kan sílẹ̀. Gbogbo àwọn nǹkan tí ò ṣe é gbọ́ létí là ń rí nínú judicial system wá ń sìn. Ẹni tó ní case, suspect, tó tún fi confidence lọ máa dúnkokò mọ́ àwọn pressmen. Ah, kí ni ká ti pè é? Kí ni ká ti pè léyìí? Ó kọ́kọ́ lọ Àbújá, wọ́n lọ report wa. Look at ẹ bó ṣe ju bó ṣe fi confidence kúrò láàrin àwọn wọ́dà tí wọ́n ń gbé bọ̀, tó wá ju ìwé lẹ̀ sọ́dọ̀ pressmen. Ó ṣèyẹn tán, wọ́n tún gbórí Yọmí, wọ́n gbé lọ kóòtù, àbí ó gbé wọn lọ kóòtù ń sìn. Owó ni ó nà kóòtù o. Ọmọkùnrin dẹ̀ jáde, ó wá sọ̀rọ̀ wípé owó tóun ná ó pọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé Yorùbá ní lówe-lówe là ń lùlù ògìdìgbò. Gẹ́gẹ́ bí iyì àtàpọ̀nlé ara Oríyọmí, kò possible fún láti jáde síta láti máa wá sọ pé ẹ̀yin èèyàn, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn èèyàn làwa máa mọ̀ lọ́kàn ara wa pé arákùnrin tó ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mú account Oríyọmí personally, mo fẹ́ rọ̀ yìí, ẹ lè bá fi nǹkan sí i. Mo fọlọ́run búra, Oríyọmí ò rán mi o.
Wàláhì, kò rán. Kódà tó bá rí mi tí mò ń sọ̀rọ̀, yá máa yà lẹ́nu ni pé ta rán bàbá gbàgede iṣẹ́. Kò rán mi o. Àmọ́ n tó sọnù fídíò ńjọ́ yẹn, kódò mi bọ́ lójú mi. Ọkùnrin tó sun rárá fọkùnrin yẹn gbẹ àkọ́ṣẹ́ ló ṣe. Ẹ jẹ́ ká jọ ọ́, ẹni bá máa account ẹ̀ personally, ṣùgbọ́n ẹni tí ó bá máa account ẹ̀, èmi mo ti sọ pé ní agbára Ọlọ́run, lẹ́ni síjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, ohunkóhun tá a bá rẹ́nikẹ́ni tó fẹ́ fún ní nǹkan, ẹ mọ NGO account wa, òun lẹ́rí tán display yìí, ẹ fi síbẹ̀. By Saturday tàbí gbà kan ṣá, ìgbà tó lọ ń bá fún mi láyè, máa lọ síbẹ̀, máa lọ kó pé lórúkọ gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n support bàbá Gbàgede Ìmọ̀, àwọn bàbá Gbàgede Ìmọ̀ fans gbà Oríyọmí àfihàn ẹ̀ lọ́wọ́. Mo mọ̀ pa máa jà kú òun bẹ́ẹ̀ ni, tòró máa bí mi pé ta ń rán mi iṣẹ́, máa sì sọ pé mi mo ránra mi, máa lè mi mo ránra mi. Wọn ò rán mi, mo fọlọ́n búra, Oríyọmí ò rán mi o. Àmọ́ ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn ò yadìyẹ. Èèyàn bá mọ̀ọ́re, ó dáa, torí dáadáa lọmọkùnrin yìí ṣe. Ìjà tó ń jà, ìjà pé kí ìyanijẹ kó lè kúrò nílùú Nàìjíríà ni. Bá a bá rí ń ta lè fún un bẹ́tẹ́ sóore kan fún mi, ẹ sábà mi indicate ẹ̀ síbẹ̀ pé owó yìí, owó tí mo fún Oríyọmí ni o. Ìdí ni pé àwọn míì sì ń fún ọmọ, àwọn ọmọ mẹ́ta yẹn lówó, kówó yẹn má wà lọ dàpọ̀. Ìyẹn nìyẹn, torí Yọmí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ tí ẹ ti bá wa dáwó fún, ẹ ṣé o. Kódà mo dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí. Owó tàbùà tàbùà làwọn èèyàn dá o, mo fọlọ́n búra. Owó tó ní orúkọ lówó tí àwọn èèyàn dá. Ṣùgbọ́n mo rí fídíò kan tó sọ pé wọ́n máa open account kan lórúkọ àwọn ọmọ yẹn lénìí. Ó likely kí wọ́n ti bẹ̀rẹ̀ processing yẹn lénìí. Mi ò tí rí mi ká mọ ibi tó ń pàdé. Wọ́n wá ti ní táwọn bá open account yẹn, wọ́n láwọn á fi account yẹn ránṣẹ́, gbogbo ayé á rí. Ẹni bá fẹ́ fún wọn lówó máa kó máa fún wọn sí. Èmi ò wà ní transfer owó sí account yẹn direct. Owó yẹn ti wà nílẹ̀ lágbára Ọlọ́run, ó wà ní account mi. Kì í wí gbéyàn gbéyàn kí mi mọ́lẹ̀. Owó tó wà lọ́wọ́ mi tó jẹ́ cash, bóyá 1,000. Mi ò kówó sọ́wọ́, mi ò gba owó sọ́wọ́, so kò sí lọ́wọ́ mi o. Inú báǹkì ló wà o. Ká má lọ ráwọn àtìláwí o, kò sí lọ́wọ́ mi, ṣùgbọ́n owó tó lórúkọ ni. Now, tí wọ́n bá open account, èmi ti rán àwọn ọmọ lọ. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ mi ti wà ní Ọ̀wọ̀. Wọ́n ń gbá research lórí àwọn ọmọ yẹn fún mi. Àkọ́kọ́ àti mọbi tó ń gbé but kán lọ mọbẹ̀ yẹn gangan. Mo ti rí àrídájú pọ́dọ̀ ẹ̀gbọ́n wọn, ọ̀dọ̀ family ni wọ́n wà presently. Àwọn kan ni wọ́n lọ jẹ́ bí wọn ni wọ́n gbà wọ́n sọ́dọ̀. Ìyàwó Governor Akérèlé, wọn náà ti wá. Yes, confam, wọ́n ti wá. Wọ́n dẹ̀ ti ń ṣe mọ̀ pé kò yí sí kankan káwọn ọmọ ọlọ́mọ gbùrù nígbà tí ìṣèpọ́n lu wọn nẹ́bí. Wọ́n ní wọ́n máa adopt wọn, ṣùgbọ́n wọ́n ṣe paper work ẹ̀ lọ́wọ́. Wọ́n ṣe paper wọn nítorí pé àwọn jẹ́ governor kán wá sáré kó àwọn ọmọ ẹ̀kan máa kàn. Wọ́n bá jẹ́ governor lẹ́nìí, in the next 8 years wọ́n ní jẹ́ governor mọ́, kó má lọ di case lọ́la. So wọ́n fẹ́ wọ́n ṣe documentation, wọ́n ṣe máa kó àwọn ọmọ yẹn. But notwithstanding, èmi ò fẹ́ kówó sí gbọ́ àtú. Bàbá kan send owó sínú account tí àwọn ẹbí bá open yẹn, kí l'assurance pé owó yẹn á dọ́dọ̀ àwọn ọmọ yẹn? Èyí tèmi fẹ́ ṣe ni pé nígbà táwọn ọmọ mi bá lọ gbá research tí mo fẹ́ kàn gbà, tí n bá ní nọ́mbà ọ̀tún, tí mo ní nọ́mbà òsì, á jọ discuss lórí fóònù. Níbo ni kí n send owó yẹn sí? Á jọ sọ kí ni mode of payment, báwo ni ká ṣe ṣe, kí l'assurance wá fún èmi l'assurance pé owó tẹ́ gbé wáyé o, àwọn máa ná lórí àwọn ọmọ ẹ̀, school fees wọn wà ń bẹ, aṣọ school wọn gbẹ wà ń bẹ, kó tó di pé ìyàwó governor kan tó wá adopt wọn. Àfi ká ṣe sùúrù gan lórí owó yẹn. Wàláì, mo ti rówó tó dáa, tó tówó gbà. Ọlọ́run dẹ̀ rí mi ní parọ́. Owó tó tówó mo ti rí gbà, ó dẹ̀ wà ní account. Kódà mi ìdè báǹkì, mi ìfọwọ́kàn, mi tiẹ̀ sí ilé láti ọjọ́ Friday bẹ́ẹ̀. Tí gbà mo rí fídíò yẹn, mo ti ní káwọn ọmọ mi lọ sí Ọ̀wọ̀. Wọ́n ti lọ bá gbá research wa.
Ṣùgbọ́n torí Yọmí moment tó ni mo mọ Oríyọmí, mo mọ bí wà, mo mọ everything. Á lọ á lọ kò ní mo yẹ sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ fóríyọmí lówó, ẹ̀yin ẹ sáà indicate pé owó tí ẹ fẹ́ fóríyọmí Hamzat ni ẹ sáà kò Oríyọmí Hamzat. Máa ti mọ̀ pé Oríyọmí ló ní, máa lè fi calculate ló ní mo ti rí fún látẹ̀ní sí Friday. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, kẹ́nikẹ́ni má gbèrú mọ́ pé Oríyọmí ní kí bàbá gbàgede gbowó fún Oríyọmí. Ò rọ̀ mí iṣẹ́ o, mo fọlọ́n búra, kò mọ nǹkan kan. Kódà tí mò ń ṣe yìí, kó má lọ dìjà èmi àti Oríyọmí, torí ó máa kí fún mi òun ò ràn mí iṣẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé arákùnrin nídìí ẹ̀, bí òun ò bá lè béèrè, mi ń bá béèrè on his behalf. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ ní agbára Ọlọ́run, bí Ràbílà bá dé, bá a ti ṣe máa ń ṣe ní gbogbo ìgbà tó bá lọ, tó bá débẹ̀, àwa fún wa lésì. Ṣùgbọ́n the little tó sì lè sọ, òun náà sọ. The little táwa náà lè sọ, òun lẹ ti gbọ́ yìí. Ẹ wò, ẹ ṣáàjà máa bẹ lọ́hùn, torí pé mo ti rí i pé òdodo ti dé. Mo ti rí i pé òdodo lóòótọ́ lóòótọ́ ló máa borí òkùnkùn, ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn. Mo ti rí i pé Ọlọ́run ò ṣetán láti fi gbá kan bọ̀ kan nú nínú ẹjọ́ yìí. Àìmọye tó le jù yẹn lọ, wọ́n á ti ṣe kábàkàbà kan ti ọ̀rọ̀ àti kúsáké látijọ́ ìyẹ́jọ́ àti tí ìbáyìí pé Timothy gan, ó jẹ́ ọmọ kan gbòógì ni. Wàláì, ó ṣe kíní kan rú wa, ṣé mi mọ̀ rí ni? Ṣó yẹ kí irú wa dá sí? Ṣó yẹ kí Oríyọmí yẹn dá sí? Ṣó yẹ kí gbogbo ẹ̀yin tẹ́ ń fowó lẹ́fi gbogbo ẹ̀ lẹ́ṣọ́ yẹ kẹ́ ẹ̀ dá sí? Ṣùgbọ́n torí pé Timothy jẹ́ ọmọ kan tó jákàndá ọmọ ni, tọ́lọ́run sọ pé kò ní kú gbé, ó ṣoore lójú ayé ẹ̀, òkú ẹ̀ nísìnyí tó ń ṣoore, torí pé a gbọ́dọ̀ tanra wa o. Ẹ̀yin èèyàn, gbìyànjú fẹ́ bí ẹ o, ẹ try, ẹ gbìyànjú. Gbadé sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tìdùnnú tìdùnnú, tí tìtara tìtara ní lórí dáadáa tẹ́yẹ èèyàn ṣe sáwọn ẹbí ẹ̀. Kò bá jọmọ tó kọ̀ kú gbé ńkọ́, kí náà fẹ́ ṣe? Ló lè jẹ́ pé àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn. Kódà bàbá Fẹ́mi Fálànà, mi ìjíjọ́ kan kí n má ṣàdúrà fún bàbá yẹn rí, toró wọ́ ọ̀tẹ̀ láì gbà kọ́bọ̀. Èkó náà ti ń wá o wá sọ́ṣogbo, kánú mọ́tò wọn náà wọ̀ wá, owó kan náà ṣàfihàn repo. Bó bá jẹ́ aeroplane náà wọ̀ wá, owó kan náà ṣàfihàn ra ticket. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n láwọn ò fẹ́ nǹkan kan, àwọn ìtàjẹ̀ káwọn ṣe lọ́fẹ̀ẹ́. Ìbẹ̀rù ẹ̀ ní Ọlọ́run ti kó sára àwọn atiláwí nìsín náà tún ti ń béèrè pé kí tiẹ̀ lọ tẹ́ títí tí Fálànà gan bó wà bí kí tiẹ̀ ní kí l'assurance pé state gbà láyè, state súnmọ́ gu ara ẹ̀ wọnú case yìí ni. Àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ lẹ́nu tó jẹ́ professionals. But notwithstanding, ṣé mọ̀ tán bá káyàn mọ́ kọ́nà, kò sí téèyàn lè sọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ó tán lẹ́nu lénìí, ó kùn síkùn lágbára Ọlọ́run Ọba. Wọn pé títí ọ̀la Ràbílà dé, àtúnjọ sọ lọ́rìn kìnìún. Ibi asọ́dẹ̀ náà ní jóun bí mo rí dèrè òun náà ló jóun. Ó ní ọ̀sẹ̀ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wò pátá, gbogbo yín náà là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ní agbára Ọlọ́run, ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ẹ wá jẹ́ fàdúrà kan sí ṣẹ́rẹ́ ẹni tẹ́ ẹ mọ̀, ẹni tẹ́ ẹ mọ̀, àwọn tó jáde lára yín, irú nǹkan yìí kò ní tọ́ sí yín lágbára Ọlọ́run Ọba. Kò ní tọ́ sí mi náà o, kò ní tọ́ sí mi náà. Finally, bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sétò yìí, ẹ ṣe bá wa buwọ́ lu channel yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube, ẹ wo ibi tó kọ subscribe sí ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ bá wa buwọ́ lù. Ẹ wo aago tó wà lẹ́gbẹ̀ẹ́ eléyìí náà pè ní notification bell, ẹ bá wa tẹ̀ ẹ. Bá ti tẹ̀ ẹ, sáwọ́ ibi tó kọ all all lókè lẹ ti máa rí, ẹ tẹ̀. Gbogbo ètò tá a bá ṣe sórí channel yìí lẹ́mu ni wọ́n máa gbé wá, wọ́n máa gbé notification ẹ̀ wá pé ètò yìí ti jáde lórí BGI TV. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook live and direct, ẹ bá wa follow, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ ẹ tẹ̀ kẹ́ follow wa. Bákan náà ni pé ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀, aago yẹn tíntín ní báyìí lẹ máa rí àmì aago yẹn. Bá ń fi àmì aago yẹn sí kan rí, ẹ sá tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, notification lẹ́yìn náà ti tẹ̀ yẹn. Gbogbo gbà tí n bá ti ṣètò tàbí tá a ṣètò kan sórí Facebook wa, ẹ máa rí wò ní rẹpútù ni. Kẹ́ẹ̀dẹ̀ máa bá a ṣíà ètò yìí.
Káwọn èèyàn lè máa gbọ́ wa, kọ́ lè máa wọ̀. Ẹ̀yin tẹ́ wá wà ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ̀yin tẹ́ wá wà lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22. Ẹ follow wa bẹ̀ náà lórí Instagram. Tó agbé mi ṣetán lẹ́nìí, ó rèlú dáró, àlùkò ṣetán ròlú tòṣù, lèkèlèkè mi ṣetán lẹ́nìí, ó rèlú kẹfùn. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo fàdúrà yìí ṣe ládùúà pé, mo fàsìkò yìí ṣe ládùúà pé bùwá òkun bùwá ọ̀sà láàmà gbọ́, a ní gbọ́ bùwá ẹ̀jẹ̀ lágbára Ọlọ́run láyọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.